TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Mo máa kí yín káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ tó ń Lọ. Ọ̀rọ̀ tó ń Lọ rèé o láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ah, King Sunny Adé òun la tún bá lọ́rọ̀ lónìí. Yorùbá ní iná kó forí bojú, ọ̀gẹ̀dẹ̀ kó fọmọ ẹ̀ rọ́pò. Báládì ò bá sí nílé, ọmọ ẹni báyìí náà ní wọléde ni. King Sunny Adé, wọ́n mà tún ti bí ọmọ kan tí ń jẹ́ Emperor Adé. Kò yàtọ̀ sí bàbá rẹ̀ rárá. Tó bá wà lórí stage, òun náà ń kọrin bíi ti bàbá rẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé tó tá à ń ṣe yìí ni wọ́n ń pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ó tó bá ń lọ lágbègbè la máa ń gbé wá. Emperor Adé ó ní ọmọ Sunny Adé tuntun tó tún ṣẹ̀ṣẹ̀ dóde o, tóun náà tó ń dá bí ẹdun, tó ń rọ̀ bí òwe. Kódà wọ́n ti ń pè kiri party pàápàá, tó ti ń play fún wọn. Mo fẹ́ ká wò lára iṣẹ́ tí Emperor Adé tó ti ṣe, kẹ́ ẹ worú ọmọ wo ló jẹ́, kẹ́ ẹ worú ìgbẹ̀yìn wo ní Sunny Adé òní, torí pé irú àwọn eléyìí, irú wọn ni ò lè jẹ́ kí iṣẹ́ bàbá wọn kú. Ọmọ náà ti ń dá bí ẹdun, ó ti ń rọ̀ bí òwe. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú, mo lè pè ní Prince, torí Prince náà ni Sunny Adé, ọmọọba Adégẹyè ni. Òun náà Prince Emperor Adé.
This is King Sunny Ade's face, so he will be dishing out those melodious tunes intermittently as we run the show.
Kìtì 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 kìtì, kìràkìtà kìràkìtà, kìtì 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 kìtì, kìràkìtà kìràkìtà, orí bàbá mi yé,
orí màmá mi yé, ẹlẹ́dàá mi jọ̀wọ́ ò má jẹ́ tàràkà kí tó jẹun.
Kìtì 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 kìtì.
Kìràkìtà kìràkìtà, kìtì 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 kìtì, kìràkìtà kìràkìtà, orí bàbá mi yé, orí màmá mi yé, ẹlẹ́dàá mi jọ̀wọ́ ò má jẹ́ tàràkà kí tó jẹun.
Tún bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Káwa tún bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Àṣìbà Olúwarun. Àṣìbà onílé. Àṣìbà àlejò. Àṣìbà ọmọdé. Àṣìbà àgbàlagbà. Wọ́n ti ní kò séwu fún wa. Tọ́mọdé bá júbà ilẹ̀ àárò kó dalẹ̀. Ìbà ni mo ṣe. Kábíyèsí o. Màmá kí Ọ̀nìrìṣà gbogbo Ilé Ifẹ̀, àrólé Odùduwà. Àràbà ní bàbá ẹni abálábà ní bàbá, gbámúgbámú jigijigi, ọ̀wájúwájú ìlẹ̀kẹ̀. Ọba kábíyèsí ẹni ìtàn, Ògúnwùsì Adéyẹyè. Bàbá bàbá, the brilliant king. Ìbà ni mo ṣe, àìkọ́bá ní bẹ̀rẹ̀.
Àìkọ́bá ní dọ̀rọ̀.
Àìkọ́bá ní bẹ̀rẹ̀.
Àìkọ́bá ní dọ̀rọ̀.
Ẹni àrọ́bá fi.
Ẹni àrọ́bá fi ìdọ̀bálẹ̀ lákọ̀ọ́bá o. Tótó tótó kábíyèsí o.
Mo kí gbogbo lọ́balọ́ba. Mo kí gbogbo àwọn àgbà. Mo kí gbogbo ènìyàn pàtàkì pàtàkì tá ò lè fọwọ́ rọ́ sẹ́yìn, tí wọ́n jẹ́ kí àwùjọ yìí kó ṣe é wò, kó ṣe é dúró. To all the fathers that take care of their own. Bàbá bàbá, àṣebà yín. Màmá gbé appreciation. Mo dúpẹ́ oníbú ọ̀rẹ́ bàbá
gbọ́ pẹ́ mi.
Come on now.
Mo ní appreciation.
Mo dúpẹ́ oníbú ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Appreciation.
Ní bá ń àròjinlẹ̀.
Yóò lè mọ pẹ́dá èmi yóò gbé ọ̀gá Olúwa.
Ẹni bá ń àròjinlẹ̀.
Yóò lè mọ pẹ́dá èmi yóò gbé ọ̀gá Olúwa.
Ẹni bá ń àròjinlẹ̀.
Yóò lè mọ pẹ́dá èmi yóò gbé ọ̀gá Olúwa.
Kíni bá fi, kíni bá fi,
Kíni bá fi, kíni bá fi, kíni bá fi, kíni bá fi, kíni bá fi, kíni bá fi.
Kíni bá fi yọ̀rẹ̀ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Kíni bá fi yọ̀rẹ̀ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Kíni bá fi yọ̀rẹ̀ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí wípé
Ìgbà tó tẹ̀ ní ìlú wọlé ló ló padà mọ́. Ló jẹ́ kó mọ báyọ̀ fẹ́lẹ̀ mi kó má yọwọ́ fọwọ́. Àtìgbà yìí ni mo ti ń rògbò rẹ̀ nínú ayé mi. Májọ́ máyọ̀ máa rá bàbá fún ọ, ọba ògo.
Agogo ńlá la fi ń
kọ́bọ̀ nílẹ̀ ìfẹ́.
Òun náà rèé o.
Wàá jẹ́ òwúrọ̀ yìí dọ́jọ́ alẹ́.
Kábíyèsí ọba Adéyẹyè, kẹsẹ̀ ní máa kò fi ẹ̀dá tọ́ba
láṣẹ.
Ọba.
Ìlẹ̀kẹ̀ ọba.
Ọba ọba.
Ọba ọba.
Bàtà ọba.
Bàtà ọba.
Ìrùkẹ̀rẹ̀ ọba.
Tọ́ba ní í ṣe o, àìlórí àjẹjà, ó ti tó ní òwe.
Ọba.
Adé ọba.
Ìlẹ̀kẹ̀ ọba.
Ìlẹ̀kẹ̀ ọba.
Ọ̀pá ọba.
Ọ̀pá ọba.
Bàtà ọba.
Bàtà ọba.
Ìrùkẹ̀rẹ̀ ọba.
Tọ́ba ní í ṣe o, àìlórí àjẹjà, ó ti tó ní òwe.
Gbogbo ọmọ.
Ojú ẹlẹ́kọ̀ọ́ ilé.
Torí ládé ládé mo mọ̀ pé bó bá rẹ̀ mọ́.
Ojú ire lọ́kọ̀ ilé.
Ó wà kiri gbọdọ̀.
Ojú ire ní sàárẹ̀.
Ó wà kiri gbọdọ̀.
Ojú ire ní sàárẹ̀.
Bí kábíyèsí Adéyẹyè bá jíire.
Àbùṣebùṣe.
Dáró tó dáró.
Ara ẹ̀ ni yóò fi dá. Òun ló sọ́lọ́sùn. Ara ẹ̀ ni yóò fi ṣá. Ẹni bínú rẹ̀ o, ara ẹ̀ ni yóò fi ṣe.
Màmá pé bó bá rẹ̀ mọ́.
Ojú ire lọ́kọ̀ ilé.
Kó má pariwo ẹ̀yin onílù tẹ ojú kankan. Kó má pariwo, kó má pariwo, kábíyèsí ń bẹ lójú ọgbọ́n. Sir Charles Fárímúyọ̀, bàbá mi rere, òní ti yẹ ẹ́ ná. Àwùjọ lọ́ba lọ́ba, àwùjọ èèyàn pàtàkì. Ire nílé, ire ní lóde. Awuyewuye. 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 Awuyewuye.
Awuyewuye. Awuyewuye. Àwòyé àtẹ. A ò ní kẹ́ẹ̀tù. Ìlú là ní kẹ́ẹ̀tù ṣe.
Awuyewuye.
Awuyewuye. Awuyewuye. Awuyewuye. Àwòyé àtẹ. A ò ní kẹ́ẹ̀tù. Ìlú là ní kẹ́ẹ̀tù ṣe.
Awuyewuye.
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 Awuyewuye. Awuyewuye. Àwòyé àtẹ. A ò ní kẹ́ẹ̀tù lù. Ìlú là ní kẹ́ẹ̀tù ṣe.
Màmá ẹgbẹ́. Wọ́n wá tọ̀nà.
Ọ̀tá ẹlẹ́wù orí.
Tọ̀nà.
Ọ̀tá ẹ lóhùn orí.
Tó bá fẹsẹ̀ kọ́.
Alára lára oró.
Ẹ̀gàn ò ní kóyin má dùn mọ́.
Igi arúwẹ́.
Iṣẹ́ Olúwa ẹ
má tún wò ó ṣe tú rárá.
Ẹ̀gàn ò ní kóyin má dùn mọ́.
Igi arúwẹ́. Iṣẹ́ Olúwa ẹ má tún wò kò ṣe tú rárá.
Ohun ẹ̀rí ẹ̀rí.
Empire Band, màá má ṣe mí léṣe.
Bí mo ti lọ lọ́nà, mo pàdé wòlíì kan. Ó bí mi pé Bíbélì mi dà, Bíbélì mi dà ó bàbá. Bí mo ti lọ lọ́nà,
Mo pàdé wòlíì kan. Òbí mi pé Bíbélì mi dà, Bíbélì mi dà ó bàbá.
I'm found by grace. Only the grace of God. It's only a privilege that I'm here today.
Bí mo ti lọ lọ́nà, mo pàdé wòlíì kan. Ó bí mi pé Bíbélì mi dà, Bíbélì mi dà ó bàbá.
Bí mo ti lọ lọ́nà, mo pàdé wòlíì kan. Òbí mi pé Bíbélì mi dà, Bíbélì mi dà ó bàbá.
Olúwa ló pè mí lóyún mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí lóyún mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣe tẹ́nìkan ò lè ṣe rárá. Ìyanu lorúkọ rẹ̀. Ẹgbẹ́ mi kọ́.
Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣe tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀.
Sókè sí bàbá òkè mi má kò fọ́.
Mo gbàdúrà sókè sí bàbá òkè mi má kò fọ́.
Kábíyèsí súnmọ́ wa níbí torí
ìsúnmọ́ nìkan là ń mọ̀ ṣe ẹni.
Ẹ̀rù ọba ni mo bà. Ọba ò ọba láṣẹ ọba.
Thank you, brother.
Kí là ń fọ ọba pé?
Ọba o, ọba aláṣẹ ọba.
Kó má pariwo ẹ̀yún nínú tẹranjú kankan. Kó má pariwo jù. Kó má pariwo kábíyèsí ń bẹ lójú agbo.
Ẹ máa gbọ́ràn.
Àrólé Odùduwà. Òòṣà kan ò sí láàfin ọba ní jẹ́bẹ̀ láàfin. Ọ̀wájúwájú ìlẹ̀kẹ̀. Ọ̀jájá kejì.
I call him the brilliant king. It is a great privilege that I'm singing for Oni. My father, King Sunny Ade.
KFC.
Wọ́n ti ń kọrin fún Onis. Kí wọ́n tó lálàá pé wọ́n máa bí mi.
Ọlọ́run. Ẹrù.
Mo ṣe bá ọba.
Ọba aláǹdà.
Adé ọba.
Adé ọba.
Ìlẹ̀kẹ̀ ọba.
Ìlẹ̀kẹ̀ ọba.
Ọ̀pá ọba.
Ọ̀pá ọba.
Kódà bàtà ọba.
Bàtà ọba.
Ìrùkẹ̀rẹ̀ ọba.
Tọ́ba ní í ṣe o, àìborí adéjà, ó tún gbé ní òwe.
Òdìjọ́ wa bá pàdé láwùjọ ọlọ́ba.
Òdìjọ́ wa bá pàdé láwùjọ ọba.
Òdìjọ́ wa bá pàdé
láwùjọ ọba. Òdìjọ́ wa bá pàdé láwùjọ ọba.
Òdìjọ́ wa bá pàdé láwùjọ ọlọ́ba.
Òdìjọ́ wa bá pàdé láwùjọ ọba.
Mo ti yọ mo ti.
Mo ti yọ mo ti yọ.
Please let's jam our hands for Emperor Ade.
Àti ní bíbí olókè ẹ̀wá wo tó ṣe. Juni Fabrics ní mo kí lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹni mo ríra owó ẹ̀sọ́ bá nínú ọ̀rẹ́. Owó kú owó mi jẹ́ gbogbo ṣòro. Juni Fabrics àwọ̀ mo jí bá ọlọ́lá mo bá ròde ọmọ fún ẹ̀tọ́ káwọ̀. Juni Fabrics mo bá ròde owó ti dé. Juni Fabrics.
Good morning owó. Good afternoon owó. Good evening owó. Owó dàgbò máa bọ̀. Ó wá ṣe tèmi nílẹ̀.
Owó àgbẹ̀kálukú.
Kí èrè ẹ̀kú, kí èrè ẹ̀kú jayé. Princess.
Owó dára Ẹ má
ó dẹjọ́. bá fún wa rárá o.
Ẹ má pa fún wa
rárá o.
Àyà òye ló jẹ́ gbóná. Òye lẹ́yìn ọmọ ògbóni tilé tilé. Kò ní bàjẹ́ nígbà tiẹ̀. Oyin oyin lọ òkè ẹwà wo tó ṣe. Mama gbé ó yá appreciation.
Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Oyè lẹ́yìn máa gbọ́ appreciation.
Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Ẹni bá ń àròjinlẹ̀.
Ó lè mọ pẹ́dá èmi yóò gbé ọ̀gá Olúwa.
Ẹni bá ń àròjinlẹ̀.
Ó lè mọ pẹ́dá èmi yóò gbé ọ̀gá Olúwa.
Ọba tí ń gbénu tí aṣọlá. Ọba tí ń gbénu adélébọ̀ ṣògo. Ọba tí ń gbénu bí aṣọlá.
Ìyá òní gold ṣàléwá. Àwọn Mojíbádé. Gbogbo Ẹ̀gbá tilé tókó. Tí wọ́n pè ní Ẹ̀gbá land. Ọ̀rẹ́ onígóòlù ṣàléwá. Àwò ìyá aláṣọ. Kíkú má kò tẹ́lẹ̀ o, kó lè ríran.
Níṣojú ọ̀tá ẹ̀ bá ẹ lọ́la.
Kíkú má pọ̀ táyé o, kó lè ríran.
Níṣojú ọ̀tá ẹ̀ bá ẹ lọ́la.
Ọ̀tá ìbáyọ̀ ẹ̀ o,
Ọlọ́run mi ò jẹ́. Níṣojú ọ̀tá ẹ̀ bá ẹ lọ́la.
Olúwa tanná
ọ̀tá ẹ̀ lóhùn orí. Olúwa tanná ọ̀tá ẹ̀ lóhùn orí. Tó bá fẹsẹ̀ kọ alára lára òru. Ẹ̀gbọ́n pé iwájú òjijì arúwẹ̀. Iṣẹ́ Olúwa ẹ̀ má tún ó ṣe túra.
Aṣọ níbi kíyẹkíyẹ. Ọmọ aládé ló ń pè bí ẹ̀kọ́ ni. Ṣọ́lí ṣọ́lí baby o.
Ṣọ́lí baby.
Ṣọ́lí ṣọ́lí baby o.
Ṣọ́lí baby.
Aláṣẹ Ṣọ́lá Kitchen.
Ṣọ́lí baby.
Ṣọ́lí baby o.
Ṣọ́lí baby.
Àwọn Mojíbádé gbogbo Ẹ̀gbá.
Ṣọ́lí baby.
Aláṣẹ Ṣọ́lí's Kitchen.
Ṣọ́lí baby.
Gàrí olóyọ̀.
Ó ti dájú tẹ́lẹ̀, àgbélé ní ṣúgà. Ṣọ́lí baby o.
160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station.